Hello everyone, welcome to Toyeen Talks. Wow, I cannot thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lọ róúnjẹ ló bá dé Kirikiri. Ó ń lọ ibiṣẹ́, lómi ń lọ ibiṣẹ́ ló bá débi tó wà yẹn. Ẹlòmíì ń lọ sí ibiṣẹ́, ó wà ní Kirikiri. Ẹlòmíì lọ róúnjẹ lásán, abó oúnjẹ ló gbé dé Kirikiri.
Wọ́n criminal ọmọ ọlọ́mọ òun ló máa fi dígun ẹ̀ òun ló máa pa Ẹni tó jẹ́ criminal gangan wá free ẹ̀ lánàá ti pọ́n.
Ẹ wá nílùú yẹn máa dà ṣé ló yẹn lọ síwájú? Woru adúrú commit tẹ sọ pé Bobrisky commit, ó dẹ̀ scot free. Ẹ̀dẹ̀ lọ gba apartment ẹ̀dẹ̀ ẹ̀yẹ ẹni tó yẹ kó wà lẹ́wọ̀n lẹ́yìn tí judge ti dájọ́. Kí ló assurance pé Adédoyin kò sí lẹ́wọ̀n báyìí? Ọlọ́run jẹ́ k'Adédoyin ò sí lẹ́wọ̀n. Adédoyin àbí wọn náà sí lẹ́wọ̀n?
Tó bá wo dáadáa, ó lè wà ní UK tàbí kó wà ní Amẹ́ríkà.
Deborah tó mọ̀ pé Adédoyin ò sí lẹ́wọ̀n.
Adédoyin ò sí lẹ́wọ̀n o.
Sábà máa rádédoyin fi àwọ̀ ẹ̀gbọ́n máa tì í lọ.
Àfi tá a fẹ́ tanra wa.
Àwọn Adédoyin.
Adédoyin kò sí lẹ́wọ̀n àtọ̀.
Adédoyin ò sí lẹ́wọ̀n o, Adédoyin ò sí lẹ́wọ̀n o. Ó mọ gbà tán kọ́ arrest ẹ̀ ni, tán láwọn arrest ẹ̀ ń gbà yẹn, tán ṣe tape tóun àtìyàwó ẹ̀ jọ jókòó tán ń sọ̀rọ̀, kí Oríyọmí tó ní áá, ṣé ẹni tó wà lẹ́wọ̀n ń sọ̀rọ̀ báyìí, tó tún wá tó tún múyàwó sẹ́gbẹ̀ẹ́, tó tún jọ ń sọ̀rọ̀ pé ṣúọ̀ pé tí àtinú ilé ẹ̀kọ́ ló ti ṣe tape tó ń sọ̀rọ̀ yìí.
Yẹ́misí.
Adédoyin wà lẹ́wọ̀n? Ẹ̀wọ̀n báwo? Adédoyin ò sí lẹ́wọ̀n o, kò sí lẹ́wọ̀n rárá. Ah, Nàìjíríà ni.
Hello, Uncle Lati.
Thank you very much.
Ẹ kúrọ̀lẹ́ mà, ẹ kúrọ̀lẹ́ everybody.
Nigeria my
Ẹ jọ, ṣé Prime Boy, mummy Prime Boy ńkọ́? Ṣé mummy Prime Boy kò lè jáde síta kán voice out ni?
Mummy. Níbo ló fẹ́ lọ? Ṣé mummy Prime Boy jẹ́ olówó nínú community?
Wọ́n lè lọ sórí channel Arise TV kán sọ̀rọ̀.
Níbo ni màmá ẹ̀ fẹ́ lọ? Arise TV wọ́n ṣẹ̀ lọ ni. Ìyẹn wá ń bẹ̀ yìí. Ṣé gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ló lójú tì? Wọ́n ò lè halẹ̀ mọ́ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà kan gbọ́. Ó bá nu fẹ́ Nàìjíríà wá yọyọ ó máa di tó bá táṣìírí wọn wá cover ẹ̀.
Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀ lẹ sọ. Òótọ́ ọ̀rọ̀ ni. Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ.
Bọ̀dá Láti, kí lè assurance pé Fálànà kò ti ní gbowó lọ́wọ́ Adédoyin, pé kádédoyin má bàa wà lẹ́wọ̀n?
Kí lọ́ṣọ́ra sí pé gbogbo ilé ẹjọ́ wo ìtọ́rọ̀ mo yẹn ń béèrè lọ́wọ́ yín, Fálànà ò win ní case rí nínú Nàìjíríà yẹn? Tọ́ba náà win ní case kan fún wa ní case alá ikú tó pa Bíọ́lá dòdò lónìí, ṣé Fálànà ti yanjú ẹ̀? Ikú tó bọ́yẹ pa Fẹlá, ṣé Fálànà ti yanjú ẹ̀? Sórí yanjú gbogbo àwọn olówó yẹn, òun ló jẹ́ lọ́ọ̀yà fún wọn. Lọ́ọ̀yà òun tún ni lọ́ọ̀yà fún kí ló kọ ẹ̀ lọ́ọ̀yà fún Ọkọya. Irú àwọn Ọkọya yẹn ló máa ń jẹ́ lọ́ọ̀yà fún wọn, á kàn gborúkọ sórí. Kóòtù wo ni, ẹjọ́ wo ni Fálànà ti win rí? Ikú tó pa Bíọ́lá, ṣọ́ ti jail àwọn tó pa Bíọ́lá? Àwọn tó pa ìyàwó Abíọ́lá náà, Simbi, ṣọ́ ti wọ́n ti mú wọn? Ẹni tó pa Abacha gan, ṣọ́ ti mú wọn? Ẹ bá mi béèrè lọ́wọ́ Fálànà, ẹjọ́ wo náà ti win rí? Wọn ò win ní case rí, wọn ò ní antecedent gidi. Wọ́n torí wọn náà ṣe sí Òkúta panel. Òkúta panel ṣọ́ kí wọ́n yanjú case yẹn lókun Òkúta panel? Ṣé wọ́n yanjú case yẹn lókúta panel? Bọ́lá Ìgè, ṣé wọ́n Fálànà ti wá ikú tó pa client ẹ̀? Gbogbo àwọn client ẹ̀ tó ti kú, sójà fún wọn lẹ́yìn ikú wọn? Case ẹyọ kan tó ń win ní òun la ṣe sọ pé àmọ́ bóyá Adédoyin wà lẹ́wọ̀n yìí. Case Adédoyin ni wọ́n máa kọ́kọ́ win rí láyé wọn. Àwa tá a dẹ̀ wà lẹ́yìn orò tó rò wọ́n fi ń dún leléyìí.
Èbí torí public
Ọ̀pọ̀lọpọ̀ blogger lẹ fi win ẹ̀.
Owó tí ò gbà nígbà yẹn tẹ̀ nílò pé kò gbowó.
torí Íńtánẹ́ẹ̀tì ni nà ó.
Tó bá yẹ pé gbogbo case tẹ́ ti ń ṣe Nàìjíríà, àwọn blogger bá yín dá sí bọ́n ṣe dá sí Tadédoyin ni, ẹ máa máa win ẹ̀. Ẹ rí i pé Tabiola, ẹ rẹ ẹni tó pa Bíọ́lá dòní olónìí. Bọ́lá Ìgè, ẹ rẹ ẹni tó pa Bọ́lá Ìgè dòní olónìí. Fúnṣọ́ William, ẹ rẹ ẹni tó pa Fúnṣọ́ William dòní olónìí. Simbi Atu Abíọ́lá, ẹ̀mẹ́ tó pa dòní olónìí. Àmì àwọn olórúkọ ńlá ńlá tó ti pa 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 pa.
Ìtorí ẹ̀ ni Governor Sanwó-Olú ṣe sọ pé ṣé Tinú ẹ̀, ṣé Mohbad ló máa já kọ́kọ́ tó kọ́kọ́ pa ni? Because láti pààyàn Nàìjíríà is a cruise. One cruise ní tiwọn ni. Jakolúṣọlá, thank you. One cruise ni, cruise ni gbogbo nǹkan ní Nàìjíríà tiwọn. Kọfílẹ̀ ayé yàn cruise. Ọmọlọ́mọ tó ń sàsálà fẹ́mi, ó ń speak loud ń sí. Ẹ jẹ́ ó sọ̀rọ̀ o. Tó bá yẹ pé ẹyọkọ tó máa sọ tó máa fi pa náà ni, ẹ jẹ́ kó ya palẹ̀ lórí kí gbogbo ayé rí i pé àwọn tó palẹ̀ léyìí, kí gbogbo ayé rí i pé àwọn tó palẹ̀ léyìí. Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ó yẹ kí Daddy Mohbad kó yẹ kó gbé ìgbésẹ̀ sí, ó yẹ kó sọ̀rọ̀ lórí ẹ̀.
Hello. Ṣẹ̀yìn tẹ̀ wá bíbá iṣẹ́ ti sọ̀rọ̀ tán. Mọ́mí láìtọ̀ rẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ṣẹ fẹ́ sọ̀rọ̀ ni.
Tó bá fún mi jù, ọ̀rẹ́ Wùnmí tó ń jẹ́ Flora.
Ẹ mo ń gbọ́. Ẹ ó dọ̀ mà, kí lẹ wí?
Adédoyin wà ń bẹ̀, Adédoyin wà ń bẹ̀, Adédoyin wà ń bẹ̀. Wọ́n ní tẹ bá rí lẹ̀, wọ́n níbi tó ń sùn sí, wọ́n mú fáì ju ẹni tó ń sùn sí balẹ̀. Ilé tó ń sùn sí, yàrá tó ń sùn sí, ó ní AC, ó ní bed, ó ní gbogbo ẹ̀. Wọ́n mú fáì ju ẹni tó wà níta lọ. Nígbà máa ń jáde síta, wọ́n ló máa ń jáde, ó máa ń jáde, ó máa ń lọ sọ́dọ̀ àwọn family.
Ẹ kò sí lẹ́wọ̀n nìyẹn.
Á tún wọlé padà. Mo ní ó kàn án pé mo ti delete fọ́tò ẹ̀ nìyẹn ni ìbá send yàrá ẹ̀ fún mi tó ti ya fọ́tò.
Ẹ lọ wá fún mi tẹ bá fẹ́ kí n bílẹ̀.
Ìbá send ẹ̀ fún mi.
So ìyẹn tẹ̀ ń sọ ń sìn pé ó wà lẹ́wọ̀n. Ṣé èèyàn tó wà lẹ́wọ̀n máa ń wà ní AC?
Yàrá ẹ̀, wọ́n ní yàrá ẹ̀sìn ẹ̀, wọ́n ló fàyè ju ẹni tó wà níta lọ. Ó ní AC, yàrá ẹ̀ ní AC, ó ní wardrobe, ó ní bẹ́ẹ̀dì gidi.
Nínú Kirikiri.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó ní AC. Bẹ́ẹ̀dì tó ń lò tó máa ń ṣe aláṣọ yẹn, òun ló ń lò tó máa ń ṣe aláṣọ síbi orí yẹn.
Ẹ tó bá máa fi lo 40 years ń gan bẹ̀, kò ní mọ̀gbà tóun lo 40 years nígbà tó ń gbádùn bẹ̀.
Ó máa ń bọ́tà, wọ́n ló máa ń jẹ nǹkan tó wù. Ó máa ń bọ́ sí tó máa ń lọ rí àwọn family àti wọn. Ó máa ń bọ́tà.
Ẹ̀wọ̀n olówó làwọn yẹn ń gbẹ́yìn o.
Ẹ send mi send kọ́lá àti bọ̀. Ẹ send mi fọ́tò. Ah, Westo. Ẹ jọ̀ọ́, ẹ follow the host, follow the page for more show. Ẹ bá mi follow page yìí.
Ẹ jọ̀ọ́, ẹ follow the host, follow the page.
Follow this page for more show.
Ẹ jọ̀ọ́, ẹ follow the host, follow the page. Westo Show, ẹ bá mi follow page. Ẹ jọ̀ọ́, ẹ follow the host, follow the page. Westo Show, ẹ bá mi follow page. Ẹ jọ̀ọ́, ẹ follow the host, follow the page.
Oya, unmute, kó unmute ara ẹ̀.
Ṣó ti wà okay?
Oya, unmute, kó unmute ara ẹ̀.
Ṣó ti dá
Ṣó ti wà okay?
Yeah.
Oya, unmute, kó unmute ara ẹ̀.
Ṣó ti dá
Ṣó ti wà okay?
Yeah. Báwo ló ṣe máa ń wọ echo yẹn? Flagging ló máa ń jẹ́ kó wọ echo. Flagging ló máa ń jẹ́ kó wọ echo. Tá a padà wọlé. Ó yá, ẹja bẹ̀rẹ̀ ra tó kí àǹtí Búkì ó yẹ sọ̀rọ̀.
Lára tí ẹ kí lẹ wí?
Tẹ bá wà lókè tẹ sọ̀rọ̀, kò pè mí.
Ah, kí ni mo fẹ́ sọ? Prime Boy ní kó mọ ìgbésẹ̀ tó máa gbé lórí ọ̀rọ̀ ẹ̀, torí lọ́dọ̀ Wùnmí, ọ̀dọ̀ Wùnmí sì wọ́n sọ pé tó bá pa wọ́n pa gbé ni ọ̀nà pẹ́kọ́ tó yí lọ́rùn.
A ní ẹ sọ̀rọ̀. Lẹ́lẹ́kejì náà.
So Arise TV yẹn náà, tó bá lè lọ pẹ̀lú ìyá ẹ̀ lóòótọ́, tó bá ti ṣe pé bóyá wọ́n máa demand owó tó pọ̀ lọ́wọ́ ẹ̀, nǹkan ṣé ìyá tó ń tà rẹ̀ sínsìn la máa ní pé kó mú iye kan lẹ̀ ẹ́, bóyá níyà níyà gan rí rẹ̀ sì tà látìgbà tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀. Ẹni tọkàn ẹ̀ bá balẹ̀ ló máa náà fẹ́ dín ata sọ́bẹ̀ ṣe ẹ sọ́bẹ̀ gidi kan náà fẹ́ tà. Àwọn tí Wùnmí ni mò ń gbọ́ lọ́wọ́ ọlọ́sọ pé ó ń pẹ́kọ́ tó yí lọ́rùn dànù.
Tí wọn lè gbé sórí pépà ni wọn lè gbé sí pépà pé wọ́n fẹ́ attack Prime Boy.
Can you imagine? Can you imagine for saying that? Can you imagine? That mean pé life àwọn èèyàn wà very important nìyẹn.
Lẹ́nu tẹ́mi ẹ, wọ́n ní pé ṣe pé àwa ò rọ́rọ̀ olórí burúkú apààyàn apọkọjáyé sí wa, ìyàwó orí sọmọ́. Àwọn míì ọ̀rọ̀ babaláwo ló ń sọ, ìyá onífá ló ń sọ láàárọ̀. Àwọn míì sọ̀rọ̀ VDM pé ó ti sún wa, àrọ́rọ̀ Cynthia sọmọ́. Prime Boy wá kàn tún gbé yẹn wá lọ́ọ́ fi sọ́dìn.
Ó ní wọ́n attack Prado, wọ́n pákọ́ tó yí lọ́rùn dànù àtòun àti Prado.
Ọ̀rọ̀ tó wà very sensitive.
Well, let's do it this way.
Ó yá, jẹ́ wò.
Ṣé ẹ rọ́mọ yóò ṣì wọ́n dẹ̀ bímọ o.
This is it. Ṣé rí, at every opportunity tí Prime Boy bá ní to voice out, kó má hesitate àti ṣe. He should not miss any opportunity, because if we should look at this thing, there are many things that are needed, but one very thing that he has gotten for himself that nobody can offer him is his own voice.
Follow the host, please. Follow the host.
Voice ara ẹ̀, nobody can offer him. We can offer him money, we can offer him support, we can give him this, we can give him that, but we cannot give him his own voice, except we want to create a platform for him to hear his own voice, which he has gotten for himself. He should continue to use that very opportunity to always defend himself. Kó dẹ̀ máa tẹnu mọ́. I have never committed any crime. I've not been convicted. I'm not a criminal. I'm not a killer. But this and that are what the police and some people in charge are melting on me. And I'm asking people to come to my aid and my rescue because I have a life to live. I don't want to be a victim for a sin I've not committed. He should continue to echo that at every opportunity. It's going to be a long thing, but with his voice and with the good people around and those who are focused in getting justice, I know he's going to overcome. And likewise, others that are not involved. And those who are involved in one way or the other, no matter the money, no matter the support, ọwọ́ òfin máa mú yín, ọwọ́ òfin máa tẹ̀ yín, àṣírí yín máa padà tú náà ni. So that is that. Then again, I want to ask a question and anybody is free to answer it. The question is that in this case, two sections are very important to help us out. The first one is the police institution. The second one is the government institution. The third one I wanted to add is the court, the judiciary. The three of them seems to be involved, and one way or the other, they are not doing the right thing. Now, I want to ask a question. Tí issue bá ṣẹlẹ̀, àwọn èèyàn máa ń pariwo. Ẹ jọ̀ọ́, ṣé àti pariwo tó lórí case yìí ni? Ṣé ariwo wa ni ò tó ni? Even Prime Boy alone, ṣé ọ̀rọ̀ ẹ̀ ni ò tí tó ni? What exactly is it that we are not doing that we are supposed to do that is making the whole thing look as if we are not even saying anything to them? What exactly we are is that very thing that is yet to come from us? What do we need to do before they will listen to us, before they will attend to us? What is it? Kò tí ì yé mi. Wọ́n ní ká kọ petition àti kọ́, wọ́n ní ká file àti file, wọ́n ní ká lọ court àti lọ court, wọ́n ní ká kọ lẹ́tà àti kọ lẹ́tà, wọ́n ní ká ṣe protest àti ṣe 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 ṣe, àtútù fẹ́ ṣe míì. Kí ló tún kù? Where and where is that very thing, or what is that very thing that is not adding up in this case? What exactly? But the reason why I'm saying this is that I look at it and I'm like, I'm studying the event and I keep asking questions from people around. Kí ló kù nínú case yìí tí a ti ṣe? If all the needful has been done, what exactly is delaying? Who is that person that's supposed to swing into action that is not swinging into action so that we can face that person? Who are we supposed to face? Let us know so that we can put all our energy on that person. Because all these things that we are doing, wọ́n ti fẹ́ sọ di comedy wa pé to them they are like, wọ́n tún máa tó dé àtẹ̀tí miss wọn, wọ́n tiẹ̀ ti bẹ̀rẹ̀ show lónìí. That's the way I see it. They also listen to all these shows. They put their phone on the table. They put tea on the table, like wọ́n fi wá mu tea, fi wá jẹ puff-puff, fi wá jẹ donut. And this is not what we want from them. We want action. Who is the problem? Can we face that person even for 2, 3 days? If it will take us to go and make a physical appearance, let us know. Those who are on ground will do. Those who are not on ground will support from distance. I will get to somewhere. It's tiring. And what Prime Boy said this morning, we should not see it as joke o, because life is involved. Come at the it's more like a you know this is becoming a jungle justice way. Kẹfẹ́ máa lọ abuse èèyàn, kẹfẹ́ máa lọ attack èèyàn, you going on the road to go and wait for someone to want to see the person.
It's not done.
Ẹ fẹ́ máa stalk ẹ fẹ́ máa stalk ẹ.
And the same thing, A senior man told me recently, because there is this my lecturer that told me something to say, Westo, you need your freedom and you just have to go and report even to the apex body that even you know all the things is up. Kéèyàn máa bọ̀ lẹ́yìn mi, I will be like, "Ah, ṣé kò ṣe pé mi ló ń bọ̀ wá bá?" Kí n sùn, I will be like, "Ata ló ń kan gate." Kí n jí, I will be like, ah, there is nothing like freedom o. I can tell you, it's not done anywhere. And people are not even they are not even doing this thing in the right way. But tó bá yẹ pé àwa la bọ́ sí street la bẹ̀rẹ̀ sí ní ṣe bó ṣe wù wá, they will be looking for us. Now our own life is at stake and they are joking with all of this thing. Who is the next person to face Brother Lati? Let us find out the person. Let us tell the world that this person is the reason why Mohbad case is denting the image of Nigeria. This is the person behind this issue that is frustrating this effort, that is making Nigeria to be on the blacklist. International communities are watching. This case is bringing us down. A simple case of homicide, we cannot unravel, we cannot find out what happened. And this is a country that people from international community supposed to be bringing a case of homicide, a case of murder, for us to help them to find out what happened. But we cannot even sort our own issue, as small as this case is. Let us know who we are going to put his or her name on the map to say, ẹ wo ibi tẹ́ni yìí báyé Nàìjíríà jẹ̀dẹ́ o, ẹ wo ibi tí ẹni yìí bá ọ̀rọ̀ Mohbad dé o. Let us know who the person is, please. And that should be the we need to start knowing them o. And by the time we call them out and we drag them, if they don't have hand, they have the right to come out to the press to say, "I've been hearing my name on the internet in regards to Mohbad case. This is what I know. This is what I don't know." If they know, they will reply us. If they don't know, they will reply us. Nobody should be scared of dragging, o, especially for some of us that have turned dragging to our surname now. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀ wọ́n, ẹ jẹ́ ká pè wọ́n jáde, wọ́n ní ẹ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí lọ́wọ́ nínú ọ̀rọ̀ Mohbad. If the person is having and let the person say what he knows. And if he's not having that, and if the person should come to the public and say, "Please, public o, I'm a patriotic Nigerian. I am not part of this. I don't want to be my name to be soiled. I'm not part of those who are denting the image of Nigeria as far as Mohbad case is concerned." Let us know who we want to face this time around. And that should be our new strategy. Thank you.
Yes, Sandra. Àǹtí Búkì máa gbé wọlé lẹ́lẹ́kejì ẹjọ́ Ẹ jẹ́ n sáré yanjú àwọn èrò pọ̀ sálẹ̀.
No problem, tẹ̀ ń bá àwọn wèrè yìí lọ́wọ́ náà. Ẹ̀rọ tí Prime Boy sọ, wọ́n ti ń twist ẹ̀ o.
Ẹ̀ẹ́n, tí wọ́n ṣe wèrè bẹ́ẹ̀.
Wọ́n ti gé fún Tèmi.
Ló wá sọ sí pé ẹgbọ́n ọmọ yín wá kó wá gbá wọn? Kí ló sọ?
Wọ́n ní Prime Boy sọ pé ẹni tó bá bí da pé kó gbọ́mọ ẹ̀ wá kó wá bá òun, pé òun ti sín ọwọ́, òun á gbá ọmọ yẹn á kú dànù. Ṣẹ́ríbi tó yí sí.
Mo ní olórí burúkú ni Tèmi sẹ́ ẹ̀, àlọ́ olórí burúkú ni Tèmi, àní ayé Tèmi ti bàjẹ́. Tèmi, ibi tó wà nílùú tó wà yẹn, ogun àkóbá àdábá máa jẹ́ tiẹ̀ láìpẹ́. Ọlọ́run á fi ẹ́ ṣe example nínú case yìí. Olórí pé náà ní láàárọ̀ ọjọ́ kan báyà lọ Saturday, bó ṣe ń parọ́ mọ́ bọ̀dá láti nìyẹn tí mo wọ ọbẹ̀ lọ bá wọn, tí mo bẹ̀rẹ̀ sí ní gbé wọn ṣépè burúkú burúkú. Àní ayé Tèmi ti bà. Mo ní wọ́n ń bú yín lọ́jọ́ Saturday, ọjọ́ Saturday tó ń parọ́ tó ń dárúkọ ní tó ń ṣe gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́.
Irọ́ ọ̀rọ̀ pamọ́ mi.
Mo wọ́ bẹ̀ lọ́wọ́ ló bẹ̀rẹ̀ sí ní gbé wọn ṣépè ní pé àdàbí tí Wùmí ọba ti ju ìkòkò dúdú nìyẹn ni mo fi ń wí ni wọn tẹnu wọn fi máa ń pa wọn tàn sílé lọ́rọ̀ sọ. Kó gbọ́ ọ̀run kó gbógun ti Tẹ́mi olórí burúkú. Ṣèmi àwa la rán ẹ pé kó lọ fẹ́ arọ ni? Ṣáwa la rán ẹ pé kí young boy má rí ẹ fẹ́ ni? Àwa la ní pé kó lọ fẹ́ 15 ní olórí burúkú, olòṣìyá àwọn afọ́jú.
Tó ti rí ìsìnkú àlàáfíà jí.
Prime Boy ló fẹ́ gbélé lórí sẹ́ẹ̀. Prime Boy ló fẹ́ gbélé lórí, wọ́n ti sọ láàrin wọn bẹ̀ yẹn.
Prime Boy náà fẹ́ gbélé lórí ó ti hàn.
God protection, arọ yàtọ̀ sí dọ̀dọ̀yọ̀ o. Dọ̀dọ̀yọ̀ lọkọ tẹ́mì kì í ṣarọ o, arọ sì dáa o. Dọ̀dọ̀yọ̀ tó ń domi lẹ́nu òun lọkọ tẹ́mì o.
Ah, ọ̀yà ọ̀yà
Bọ́dà láti ẹjọ́ tẹ bá ti parí show yìí, no matter how tired you are, ẹ jọ̀ọ́, kò sí bó ṣe lè rẹ̀ yín tó, ẹ kàn fún mi ní just one minute, kó lè má tó bẹ̀, bóyá 30 seconds. Mo kàn fẹ́ sọ kankan fún yín tí mi sọ fún yín rí. Tí n bá sọ fún yín tán, ẹ mọ bẹ́ ṣe máa put it together fún àwọn èèyàn wa láti gbọ́. Ẹ jọ̀ọ́, very important. Ẹ ṣé, thank you. Mo fẹ́ lọ ṣe follow up call kan sìn. Tí n bá ṣì bá yín online, I will join back. Tó bá dẹ̀ ti jí pé ti close, then we will talk some other time. But ẹ pè mí tẹ́ bá ti ṣe tán. Thank you. All right.
Mi ní pẹ́ máa lọ wọ̀n.
All right, thank you. Ẹ jọ̀ọ́, follow the host if you haven't follow. Follow this page for more video, for more show. Follow, follow me, I follow you. Follow now. Keep following. Oh yeah, follow. Sandra. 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 Abiodun. No, Abiodun kọ́. Buba Buba Tembos. Buba Tembos. Ìyẹn náà ti bọ́lẹ̀. Ẹ ń gbé àwọn tó wà níbí. Ẹ̀yin tẹ́ ẹ̀ lo oró, ẹ̀ lo BP, ẹ̀ lo picture kankan. Kudes. Bóyá Kudes sọ̀rọ̀.
Kiddies by Faith.
Ẹ kú iṣẹ́, bọ̀dá Láti.
Èmi máa máa lọ o.
Yes sir. Ẹ kú iṣẹ́ gbogbo nǹkan tẹ̀ ń ṣe.
Ẹ kú iṣẹ́. Ah, sorry, ẹ káàbọ̀.
Ẹ jọ̀ọ́, mo ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ẹ sọ̀rọ̀.
Ṣé rí ọ̀rọ̀ Mohbad yìí, mo ti ń follow yín bí case ó ti pẹ́.
Àwọn
Mo dẹ̀ rí nǹkan tí both sides tó ń ṣe nípa case yìí. Then nǹkan tí mo wá fẹ́ béèrè ni pé ẹ worú mi lọ́ọ̀yà Fálànà tí ọ̀rọ̀ wọn àti Bobrisky ṣẹlẹ̀ lẹ́yìn, tí VDM drop voice note, every other thing. Mo kà ń bìbà yín sìn nígbà tẹ́nìkan ní à pé kí gbogbo wa máa drag lọ́ọ̀yà Fálànà, nǹkan kan báyẹn. Question tí mo wá ní ni pé everybody ló ń ṣiṣẹ́, right? Lọ́ọ̀yà Fálànà ní right àti gbowó yẹn, àbẹ́rò kò ní right àti gbowó yẹn lọ́wọ́ Bobrisky? Iṣẹ́ ẹ̀ ló ṣe, ó dẹ̀ gbowó ẹ̀.
Iṣẹ́ ló ń ṣe.
So why tí à make ẹ look bíi pé ó commit crime? Ó ṣiṣẹ́, ó dẹ̀ gbowó ẹ̀.
Ẹ torí pé nǹkan tó jẹ́ bẹ́ẹ̀, ẹ lẹ wo bí nǹkan tó fà á tó fi dàpọ̀ commit crime ní kí ṣe irú Fálànà. Fálànà ń ṣe lọ́ọ̀yà kékeré bá a ṣe mọ̀ àwa la ó jẹ́ kán look cheap to me. Ó low credibility wọn in public. Ìwọ jẹ́rìí kan tẹ̀ jẹ́ 20 billion nọ́gbà lọ́wọ́ Bobrisky. Owó kan nǹkan tó tìyàn lójú jolè lọ́wọ́ à kì í ṣe irú Fálànà ló yẹ kán bá nírú yẹn, nǹkan tó wò yẹn fi dà nìyẹn tó fi dà pé wọ́n commit crime.
Ẹ jọ̀ọ́ bọ́dà láti ẹ jẹ́ kí n dá wọn, ẹ jẹ́ kí wọ́n dá wọn lóhùn. Ṣé ẹ rí iṣẹ́ fẹ́ gbọ́? Kì í ṣe iṣẹ́ Fálànà ní Fálànà ń ṣe níbẹ̀ yẹn.
Mo ń gbọ́ yín.
Iṣẹ́ tí Fálànà ṣe níbẹ̀ yẹn, òun ni wọ́n pè ní iṣẹ́ bribery. Ṣé ẹ ti gbọ́? Iṣẹ́ owó àbẹ̀tẹ́lẹ̀.
Báwo ló ṣe bribe? Báwo ló ṣe bribe? Mo fẹ́ kẹ́ explain ọ̀rọ̀
Owó àbẹ̀tẹ́lẹ̀ ní Fálànà gbà.
Wọ́n kọ̀rọ̀ báwo? Ok. Ẹ wo bí nílùú tẹ wà, ìlú ò lẹwà náà, àǹtí?
Àjọ wà Nàìjíríà yìí náà ni.
Abájọ.
Àbájọ ẹ̀ lè
Ẹ ṣe wá No, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n sọ nǹkan kan.
Kí Fálànà máa sọ pé ẹni tí wọ́n pè ní ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn.
Ẹ tí jáde kúrò ní Nàìjíríà. Ẹ hold on, Deborah, one by one.
Ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Ìgbà tẹ́ sọ pé mò ń ronú bí ara Nàìjíríà, mo ní question.
Hold on. Ẹ wo bí ẹ wo bí ẹ calm down.
Bọ̀dá Láti, mi ì pè yín láti bá yín jà, bọ́dà pẹ́ fẹ́ bá mi jà. Ẹni mò ń ronú bí ara Nàìjíríà bí?
Bẹ́ẹ̀ni.
Ìlú tẹ́ kí lẹ sọ?
Mo ní ṣe ẹ ti jáde yẹ.
Ẹ má bá mi sọ̀rọ̀ ẹni tí ò tí ì jáde.
Èèyàn tí ò bá tí jáde kúrò ní Nàìjíríà, ó máa rẹ tí ò bá dóko ẹ̀
Ṣé mọyì ìlú tí mo ti lọ tí mo bá gbé Nàìjíríà? Ṣé gbogbo èèyàn tó ń gbé Nàìjíríà ni ò jáde rí ni?
Corrupt ní nǹkan tí Fálànà ṣe.
Ìlú mélòó lẹ lọ?
Ẹjọ́, ibo ló wà? Níbo ló wà? Àwọn tí wù mí, àwọn ẹgbẹ́ àkọ́kọ́jáyé.
Ìlú mélòó lẹ lọ? Kẹgẹ́rẹ́ gẹ́rẹ́ kúrò nípa yìí. Orí ẹ yìí ni nílùú tí wàá ó dà mí ò láìkí ẹ̀ náà, ó dẹ̀ jẹ́ ní sùúrù. À ṣé mi náà lè sọ̀rọ̀ ni? Ìlú wèrè wo ló lọ? Mo bí ẹ pé kó wá ṣàlàyé ìlú tó lọ ń bì báyìí ni àbówọ́ wèrè. Àmì ò rí ẹ rí. Torí ẹ ló ṣe gbé fake profile wọlé, ó ṣe gbójú ẹ gangan wọlé, ó ṣe gbórúkọ ẹ wọlé, tó ṣe gbé fake profile kí wàá máa bá anonymous rojọ́. Orí ẹ bàjẹ́, ó ti ya wèrè. Ìlú mélòó ló lọ táyé ẹ bàjẹ́ sí Nàìjíríà ń bẹ̀ yẹn? Ṣó mọ̀ páyé ẹ bàjẹ́ ni? Ìwọ ṣe gbórúkọ ìyá àti bàbá ẹ wọlé tó jẹ́ fake profile ló fi wá. Oní mi ò ṣe ní bàjá o tó rí nǹkan tí Fálànà ṣe tó wrong nínú ìlú yẹn. A dẹ̀ béèrè pé ṣé o ti lọ ìlú kan rí? O náà lọ ìlú kankan rí? O wá ní mo mọye ìlú tó ti lọ. Is it how far? It's not, it's how well.
Lọ́wọ́lọ́wọ́ tó wà ó, ìlú Nàìjíríà ló wà, ó lè think bẹ́ẹ̀ nítorí ẹ̀ pé lọ́wọ́lọ́wọ́ tó wà yìí, tó wá pẹ̀lú mi ló wà ló ti ń ronú ní òní ronú kó wá call sórí show bẹ́ẹ̀ yẹn, because lọ́wọ́lọ́wọ́ tó wà yìí, o ò lè ronú bí èèyàn gidi, because bàbá Tinubu ń treat fuck up yín lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ tó wà yìí.
Uncle Lati, ó ní pé kẹ́ pick òun again, ó ní kẹ́ pick òun.
Ó kàn máa máa ronú bẹ́ẹ̀ táyé ti bàjẹ́. Bí ó kó má wà bíbá ẹ̀ mọ́, kó má wà bímọ, mi ò fẹ́ fake profile, kó lọ gbórúkọ ẹ̀ gangan wá.
Ẹ pick ẹ,
Ó fẹ́ wá forí gbá ègún ni.
Ọ̀ kó lọ lo picture ẹ sórí.
Ẹ pick ẹ.
O ò ní picture.
Ẹ pick ẹ.
Ẹ
Pick ẹ, ó fẹ́ wá forí gbá ègún ní àdè lè pick ẹ.
Mi ò pick ẹ. Mo ní mi ò pick ẹ náà.
Wọ́n ní comment section kó wá gbá ègún tá máa fún tá máa gún fún ẹ tó ti gbọ́ lórí burúkú.
Ẹ pick ẹ.
Jẹ́ kó máa comment, ṣèbó lọ sí school, ẹ jẹ́ kó máa copy ẹ̀. Mo ní mi ò pick ẹ̀, kí ló dé? Ah. Mo ní mi pick ẹ̀, yọlẹ̀ ní pick ẹ̀ kí wọ́n máa ṣèrànú bí ni àwọn tí ò serious kí wọ́n máa bá sọ̀rọ̀ ọ̀rọ̀ Fálànà. Mo ní mi ò pick ẹ̀, kó lọ sórí platform mi.
Kì í ṣe pé kó lọ sórí platform mi, àwọn tí àwọn tí wù mí ni wọn kì í fi wọ́n hàn yàn.
Kó lọ sórí platform mi.
Àwọn tí wù mí ni olórí burúkú ẹni òfò.
Tẹ́ bá rọra, máa block yín ni o. Tó bá rọra kó ya, tó bá rọra kó ń bíbá ẹ̀ jẹ́jẹ́ ọ̀pọ̀, mi ò fẹ́rò èèyàn mo nídìí bíbá ẹ̀.
Ẹ̀yin máa tí ẹ máa tí block ẹ̀, mi ṣì máa block ẹ̀ létà kò tẹ́ máa tí block ẹ̀.
Tó bá rọra tó bá comment, máa block ẹ ni o.
Gbogbo message tó bá fẹ́ gbà, mo fẹ́ kó fetí ẹ̀ gbọ́, kó fetí ẹ̀ gbọ́, kó lọ sínú ọpọlọ ẹ̀, kó lọ sí generation by generation.
Màá tún block ẹ
Ẹ máa tí block ẹ̀.
Ṣé ìwọ wà nílùú gidi ni? Dòrò, ṣé ìwọ wà nílùú gidi tó ti ń ronú normal ni bí èèyàn gidi? Nàìjíríà yẹn lè jẹ́ kó ronú bí èèyàn gidi láyé ẹ̀. Ó wá ń sọ pé ó ti lọ̀lú tó pọ̀ rí. Ìṣòro lọ̀lú tó pọ̀ là ń sọ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, inú contraction Nàìjíríà yẹn ló wà. Ó dẹ̀ lè ronú bí ẹni tó pọlọ ẹ̀ pé ọ̀bùnkàn. Bàbá Tinubu ń treat ọpọlọ yín lọ́wọ́, ọpọlọ yín tí ò pé yẹn, bàbá Tinubu wọ́n ń reset brain yín lọ́wọ́. So ò lè ronú bí àwa ṣe ń ronú because bàbá Tinubu wọ́n ń reset brain yín lọ́wọ́. So tẹ́ bá ti reset brain yín tán, tẹ́ ti mọ ibi tí bàbá Tinubu ń gbé brain yín lọ, yeah, you can come back and talk to me. Bẹ́ẹ̀ lọ́wọ́ tó wà ìbàbá ẹ̀ mo jẹ́ irúnmọlẹ̀ láàrin gbogbo wọn.
You must be very stupid bó ṣe sọ pé kí n sọ fún wọn gbé ẹ sókè yẹn, orí ẹ bàjẹ́, orí ẹ ó bàjẹ́.
Ṣé o mọ̀ pé mi
Pẹ̀lú bó ṣe tag mi yẹn pé kí wọ́n gbé ẹ sókè yẹn, kò ní yẹ wàá jábọ́ kọ́dún tó parí ni.
Nǹkan tẹ́mi kan fẹ́ kí Nǹkan tẹ́mi fẹ́ kí woman yẹn understand ni wípé n tó ń try láti sọ ni pé téèyàn bá ti gba owó iṣẹ́, the person can go extra mile láti kó client ẹ̀ yọ, even tó bá yẹ pé client ẹ̀ gan ó jẹ̀bi, ó pààyàn, ó lè correct. But the only thing tí woman yẹn ò understand ni wípé àwọn èèyàn kan wà, they are the image of an institution. Ibi tí wọ́n dé pẹ̀lú title wọn, with the kind of practice tó ti ní nínú institution yẹn, àwọn ni face of that institution, face of law làwọn Fálànà, àwọn Ọláònípẹ̀kun, àwọn Godi Uche, àwọn kinní kan. Ẹ tó understand, they are the face of that institution.
Wọn á dáa fún ẹ.
Àwọn iṣẹ́ kan wà.
Wọ́n jọ set àwọn tó ṣe law yẹn kọ́ yẹn.
Ẹ now, so àwọn
Ṣe set àwọn tó ṣe law yẹn.
Nǹkan tèmi ń sọ nílé pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, irú àwọn Fálànà and the likes tí mo dárúkọ lọ yẹn, àwọn iṣẹ́ kan wà tí ò yẹ kán máa gbà, torí pé lóòótọ́ wọ́n lè ní capacity láti da case yẹn rú kó favour client wọn, but the aftermath of it will mean that people will be doing so many atrocities, committing atrocities and doing illegal things, and they will be employing them to be getting away with it.
So ṣé set àwọn tó ṣe law yẹ kó máa break law?
They shouldn't be taking some things. Irú àwọn Fálànà, àwọn Láònípẹ̀kun, àwọn Godi Uche, àwọn the two Uches, ìkan is Godi Uche, ìkan is Chris Uche, yes, mo rántí. Ṣé all of these people are face of Nigerian law institution? You to understand, Nigeria legal system, they are too big. Irú àwọn Àgbákòbá and the rest yẹn, wọn ò kéré. So if those people are taking such case to be saving criminals, to be collecting such an amount and be turning down a criminal case to favour their client, indirectly they are telling people that they can also go to commit crime, pay them money and make the crime to favour them. So they are the peak. Kò yẹ kó máa gbárù àwọn iṣẹ́ bẹ́ẹ̀ yẹn. So that is what that woman should know. We are not saying that they are not working for their money. It is their money, they attain the high, but they should save the face of law.
Ó gbọ́ tí mo tún sọ fún un, mo ní kí mọ lọ́ọ̀yà Fálànà kó gba 1 billion lọ́wọ́ Bobrisky gan. Owó kan wà tó jẹ́ pé owó òtìjú ni.
Owó ìtìjú ni tí ó iṣẹ́ kan wà, iṣẹ́ ìtìjú tí wọ́n gbọ́dọ̀ máa bá mi lórí iṣẹ́ yìí ipe à bí n ṣe lórúkọ tó. Okay, I will give you one example. Nítorí pé mo ní viewer, bàbá kan ló bá pè mí wípé òun fẹ́ fún mi ní story ìyàwó òun, wípé máa gbọ́ o, òun fẹ́ fún mi ní story ìyàwó òun, pé ìyàwó òun ṣe báyìí, òun gbé wá London, òun ṣe gbá, ó ṣàfẹ́ kí n bóun blog ìyàwó òun. N bá sọ pé okay, wẹ́ máa gbowó, pé èlò lẹ máa san, pé 200, 300 ní máa gbà. Ló bá ní à wípé màá tún gbowó. Ó ní òun má kàn fẹ́ fún mi ní story lọ́fẹ̀ẹ́ máa ní. Mo ní fẹ́ fún mi story ìyàwó yín kí n bá yín ba yé ìyàwó yín jẹ́. Ẹ fẹ́ kí n bá yín ba yé ìyàwó yín jẹ́, màá lọ ṣe lọ́fẹ̀ẹ́. Ṣé mo béèrè story? Ẹ̀yin kọ́ lẹ pè mí jẹ́jẹ́ tẹ́ wá ro story ìyàwó yín fún mi wípé bá ìyàwó yín ṣe gbá, ìyàwó yín dókó kiri. So kí wá lọ bá yín rojọ́ ìyàwó yín lọ́fẹ̀ẹ́, so kí n bá yín ba yé ìyàwó yín jẹ́ lọ́fẹ̀ẹ́? Mo ní mi ò ń ṣerú ẹ̀ o, mi ò ń ṣerú ẹ̀. Ẹ lọ sọ ẹ náà, ẹ lè tan TikTok kẹ́ ẹ sọ story ara yín náà, kí fẹ́ gbé story ara yín síta ni.
Bọ́dá Láti. Ó ní
Ẹ̀yin náà ẹ lè tan live chat kẹ́ ẹ wá rojọ́ ẹ̀rẹ́ èèyàn wò yín náà.
ó ní case kan téèyàn kan gbé fún mi recently. Mo call attention yín sí case yẹn. Ẹ sọ fún mi wípé tí n bá ti ready àti face a lot, kí n go ahead. Ẹ rántí case yẹn lówó nínú o. I called your attention. Ṣé ẹ rántí ṣá? Mi ì fẹ́ là mọ́lẹ̀ ni. Tẹ rántí case mo pè yín sí, tí mo ní báyìí báyìí báyìí, tẹ́ fi sọ pé ẹ̀yin náà ti yẹ case yẹn wò rí, pé ṣe lẹ filẹ̀, pé ó dà pé ẹ rí seriousness àwọn people yẹn. Ṣé ẹ rántí ṣá lórí ọ̀rọ̀ ẹ̀hẹ́n? Now case yẹn, owó máa back ẹ̀ up gan.
Mo rántí sẹ́.
Nígbà tí mo padà rí case yẹn, mo wò lọ wò, but it's not as if I cannot start the case or I cannot go into the case, but mo ń sọ fún ẹni yẹn wípé sometimes everything is not money. I'm taking my time to study it, and gbogbo angle tí mo ro case yẹn lọ, it doesn't worth it regardless of the amount of money that is involved. Kò worth it at all. So sometimes you will not even look at the money, you will look at the safety of the society. If you have to defend a case or bring out a case or to do it, àìmọye story tó máa mú wá. Westo, please, can we have this to be placed on in a newspaper, or probably in your news medium? I will just tell them that, okay, let me check the story. Tí má dẹ̀ ti rí i pé it's a story of an attack against someone, tẹ́ni yẹn bá lọ competition àbó bá lọ summon ẹni tó kọ editor, they will not, before they will even deal with the sponsor of the story, the publisher will have to be in problem first. Kí wá nítorí mo ti gbowó, ó yá, wọ́n ti fún mi story bọ̀dá láti ẹjẹ̀ ńlá mọ̀. Tí bọ̀dá láti bá máa sue ẹ̀ ní sue ẹni tó kọ, ẹni tó publish lè máa sue pé publisher ló máa ẹ now. So sometimes ẹ tírú àwọn Fálànà yẹn, kò ń ṣe owó tí wọ́n ń gbà yẹn pé bóyá wọn ò worth it when it comes to their profession, but owó yẹn, reason tán fi gbà á, nǹkan tó fẹ́ lọ defend yẹn, by the time they get away with the case and they are able to save their client in an obvious crime, it means even if anybody on this panel or this comment section should commit any crime, as long as you have money that you can pay Falana, it means you can go away.
Ẹni tó publish ni now.
It means you can go away. And we don't want that society. We want a sane society where we all be upright, where we all put on this cloth of human in us, where we will see our colleague as one of us. Not that you just do something and you say, "Owó ló máa jẹ," then you go, like, no, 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 no. That is not what we want. And that is what that woman should understand. Falana has his profession, he can collect money, but àwọn owó kan wà ìtìjú ni for his own status. Kò ṣe gbé fún kan náà àwọn ọmọ tó train. He should have given it to some of the lawyer he trained or lawyer that came under him. Why is he now the one in front of such an obvious crime? No, it's not making sense. And that is it. Thank you.
Mr. Westo, mo ní kí n support nǹkan tẹ́ ẹ sọ. Dr. Lati gbọ́dọ̀ bẹ́ẹ̀ ṣe fún lady yẹn lésì lẹ́ẹ̀kan, mo like èsì yẹn because the way tí Tinubu fi ń treat wọn báyìí, gbogbo some of them, they will be taken anti-clockwise way. For Falana to collect that money is not a big deal, but for him to divert case tó dẹ̀ gba tó dẹ̀ pé case yìí kì í ṣe nǹkan tó pé òun lè gbowó lé lórí, tó dẹ̀ gba owó yẹn láti fi divert case pé kán bá lè yọ orúkọ wèrè yẹn kúrò ní ex-convict.
Ẹ ti mọ̀ pé corruption yẹn is in their blood.
Wọ́n corrupt system yẹn, àwọn tó set àwọn tó corrupt system.
And ọmọ ẹ̀ náà dẹ̀ ní fight Ó ní òun fight fún àwọn poor, pé ìjọba ṣe bẹ́ẹ̀, ìjọba ṣe àwo. So that means the same line, àti ọmọ o, àti bàbá o, àti ìjọba o, they are on the same lane, they are on the same lane. So mo like step fún eléyìí tó gòkè wá lẹ́ẹ̀kan yẹn. Mo ti lọ check page àwọn fake kinní yẹn ni, àwọn tó fake ẹhẹ́, àwọn fake kinní yẹn ni.
Fake profile ni
Wèrè ni wọ́n, wèrè àwọn set àpọkọjáyé yẹn ni.
Báwo ni Latisneh?
Ìgbà tó tiẹ̀ sọ wípé Ìgbà tó tiẹ̀ sọ pé
Ṣàlàáfíà ni?
Thank you very much.
iṣẹ́ ló Ẹjọ́, ìgbà tó tiẹ̀ sọ pé iṣẹ́ ló ń ṣe, ẹjọ́, ibo ló wà nínú òfin Nàìjíríà? Ibo ló wà nínú law Nàìjíríà pé kó máa divert justice? Ibo ló wà?
Báwo ni? Káàsán, ṣàlàáfíà ni? Ṣé ó rí ọ̀rọ̀ bàbá yẹn kò lè jọ anybody lójú.
Ẹ káàsán.
Kò sí mọ́ ṣe lè lówó tó, ó lè ó máa wà lórí wọn. Ìwà burúkú orí bó ṣe rí dáńkú bí wèrè yẹn ni tó ó ti wà nù system yẹn, system olè jìbìtì.
Nǹkan tó fi lówó nìyẹn, nǹkan tó ṣe tó fi lówó náà nìyẹn.
Tó bá yá á náwọn ń ṣe woman right activities, woman right.
Bribe, bribe, bribery, Bribery.
Hmm?
Prince o, Prince o, Prince. Mo ní nǹkan tó sọ wọ́n dolówó láàrin àwùjọ náà yẹn, bribery, bribery case, bribery case, òun ló sọ wọ́n dolówó.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́run Ọlọ́run ìmọ́lẹ̀, Ọlọ́run Mohbad ó ló ń tàṣírí ẹ̀ because ọmọ yẹn tó máa ti gbà lọ́wọ́ Wùnmí, wèrè tó pààyàn, tó jẹ́ pé àwọn ló tún máa lọ dúró fẹ́ni tó pààyàn pé kò jẹ̀bi. Àwọn Ọlọ́run ìmọ́lẹ̀ yẹn ló wà lẹ́yìn, ló bá gbogbo wọn jà. Ó máa táṣìírí ẹ̀ kanlẹ̀ ní bó ṣe wà yẹn lágbára Ọlọ́run. Tí ò bá jáwọ́ lọ́rọ̀ Mohbad yẹn, wèrè ni, ikú gbóná ló máa kú bó ṣe wà yẹn. Bí àwọn burúkú wọn kàn corrupt Nàìjíríà yẹn, wọ́n ń ba gbogbo Nàìjíríà system yẹn jẹ́ ni. Àwọn bàbá yìí wàá ti rí wọn, wàá ní millionaire ni wọ́n, politician ni. Bó ṣe wà is half politician, half law wèrè tó lóun ń ṣe yẹn.
Wọ́n bàjẹ́ o.
Wọ́n kàn corrupt Nàìjíríà ni, very greedy people. Èèyàn ṣe ẹ fẹ́ máa divert justice, kọ́ máa bá kọ́ máa fowó máa ra bí kọ́ máa fowó máa ra òun. Wọ́n á wá lọ mọ ọmọ tí ò ṣẹ̀ tí ò ṣẹ̀, wọ́n á ní kó wá gbẹ́rù yẹn lé lórí.
Ẹ̀wọ̀n wa lọ mú ọmọ ọlọ́mọ. Prince kò wá tó kọ́ lọ mú ọmọ ọlọ́mọ tí ó ṣẹ̀ kọ́ lọ fi replace ẹni tí ó ṣẹ̀.
Oníṣẹ́ òun lòún ṣe iṣẹ́ aburú yẹn ni kó máa gbà káàkiri. Wọ́n máa bá wa tọ́lú wọn bẹ̀ jọ kan.
Pẹ̀lú nǹkan tá a tiẹ̀ ń wò yìí, ẹ jẹ́ ká relate ẹ̀ Mohbad case tá à ń fà lọ yìí, kẹ̀dẹ̀ feel wípé court will do the needful if the people we are battling with wọ́n bá ní
Westo Westo, Ọlọ́run táṣìírí wọn, kóòtù máa ṣe ó máa ṣe needful. Ọlọ́run máa táṣìírí wọn báyìí ni. Irú bó ṣe wà ní sìn, kò ní lè gbójú ẹ̀ jáde fún ọ̀rọ̀ Mohbad yẹn mọ́. Bóyá wọn máa ṣẹlẹ́yà wọn nìyẹn ní kọ̀ọ̀kan.
Torí nǹkan tí mo lè sọ bẹ́ẹ̀ ni pé ṣé kò ti máa jọ pé ẹni tó bá lówó tó lè gba good lawyer tán lè rí case? Ṣé mo pé mo sọ̀rọ̀ kan, ẹni tó bá pààyàn tó bá ní good lawyer tó ní good presentation, ó lè jẹ lọ. Ó dẹ̀ jẹ́ pé ẹni tí ò tiẹ̀ ṣe nǹkan kan rárá, tí ò mẹjọ́ rò, máa jẹ̀bi. Ó ti rí bẹ́ẹ̀ Nàìjíríà, bó ṣe rí Nàìjíríà nìyẹn.
Bá ṣe wọ́n ẹ lọ kó bá wo èjò orí ẹ̀ ń sìn, mélòó ló fẹ́ lò láyé ẹ̀ mọ́ ń sìn? Mélòó ló fẹ́ lò mọ́ láyé ẹ̀? Ẹni tó yẹ kó máa tọrọ àánú lọ́dọ̀ Ọlọ́run pé ìwọ tí jọ́kíjọ́ tó ń bá kú o, kọ́lọ́run tẹ̀hún sáfẹ́fẹ́ rere o. Nǹkan tó yẹ kó máa work towards sí nìyẹn.
Èèyàn kan èèyàn kan message.
Ó tún sì ń